Bí wọ́n ṣe dọ́rùn o ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ṣe dọ́rùn o ni mò ń rò. Àti ròyìn fún mi bílùú ọ̀run ti rí. Bíbélì fi yé mi pẹ̀lú ọ̀run dára. Ìlú mímọ́, ìlú ẹwà ni mo fẹ́ dé. Ìlú mímọ́, ìlú ẹwà ni mo fẹ́ dé. Bí wọ́n ṣe wáṣọ àlà ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ṣe wáṣọ àlà ni mò ń rò. Àti ròyìn fún mi báṣọ àlà ti rí. Bíbélì fi yé mi báṣọ àlà dára. Aṣọ mímọ́, aṣọ ẹwà ni mo fẹ́ wọ̀. Aṣọ mímọ́, aṣọ ẹwà ni mo fẹ́ wọ̀. Bí wọ́n ṣe gbádé ìyè ló gbọ́kàn mi láyé. Bí wọ́n ṣe gbádé ìyè ni mò ń rò. Àti ròyìn fún mi bàdé ìyè ti rí. Orí nínú ìwé mímọ́. Bíbélì fi yé mi bàdé ìyè dára. Adé mímọ́, adé ẹwà ni mo fẹ́ dé. Adé ìyè, adé mímọ́, adé ẹwà ni mo fẹ́ dé.
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more.